Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Ahmad Hussein tó ń pè ní Saddam lórúkọ tèmi. Àwọn ẹbí Hafsa ni èmi àti àwọn akẹgbẹ́ mi bẹ́ẹ̀ látòrí Barrister Abdulkadir Adémọlá Àjàsà àtàwọn tó kù wá tí ò sí níbí, àwọn là ń ṣojú nílé ẹjọ́ yìí níbi ìgbẹ́jọ́ ẹ̀sùn ìpànìyàn Abdulrahman Bello. Ní òní, òní ni ìjókòó ẹlẹ́ẹ̀kẹrin ní High Court ń bí, and pẹ̀lú ògo Ọlọ́run, ìgbẹ́jọ́ náà, Ọlọ́run ní kó yá dáadáa torí ilé ẹjọ́ ò fi falẹ̀ rárá. Ẹlẹ́rìí 12 la ti gbọ́ báyìí ní ìjókòó mẹ́rin. Ẹlẹ́rìí 12 la ti gbọ́ lónìí. Nígbà tí wọ́n parí ẹ̀rí ẹnì 12 lónìí, òun níjọba tí ń jẹ́ olùpẹ̀jọ́ ni wọ́n fi ẹ̀yìn ẹjọ́ wọn tì, tá a máa ń pè ní wípé wọ́n close case wọn, kí àwọn tá a fẹ̀sùn kàn káwọn náà bọ́ta tí wọ́n wá wí àwíjàre ti ẹnu tiwọn náà tá à ń pè ní defence. Ibi tá a fi sí lónìí nìyẹn tí ilé ẹjọ́ fi adjourn case sí 11th kọ́ ni?
11th.
11th of June, ní ọ̀sẹ̀ tí ń bọ̀, níjọ́ Wednesday tí ń bọ̀ wá ni wọ́n adjourn case.
Nǹkan tí ń sọ ni pé ẹni tá a fẹ̀sùn kàn, Abdulrahman tán ní ọkọ̀ Ayétúndé, òun náà ní ẹlẹ́rìí tó fẹ́ kó wá sílé ẹjọ́.
A àti ìmọ̀ yóò wá ṣe defence rẹ̀, yóò bọ́ta, yóò wí àwíjàre tiẹ̀ náà lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó di ọjọ́ náà ká tó mọ̀ bóyá ó lẹ́lẹ́rìí tí ó pè àbí kò ní. Àmọ́ òun gan fúnra rẹ̀ ó kọ́kọ́ bọ́ta, yóò wí àwíjàre rẹ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án náà.
Ẹ ṣeun.
It's all right.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein ni mí, Saddam lórúkọ mi jẹ́. Gbogbo àwa táwọn wò wá káàkiri ayé ni wípé gbogbo ìgbésí ayé kálukú wa, ká máa fi ìbẹ̀rù Ọlọ́run lò ó. Gbogbo wa pátápátá, ká rántí pé bọ́lọ́run ó ti bi wá ní tá à ń ṣe láyé, ó tún ti gbé ayé ọpọ́n ayé ti sún débi pé kó tó dọ̀run tọ́lọ́run ó bíyàn, ayé gan ó bíyàn. Kò sí nǹkan kan tí èèyàn ń ṣe láyé táṣìírí ẹ̀ bò níwájú Ọlọ́run. Ìtọ́lọ́run ò bá ti ready àti tú sọmọ ànábì Ádámọ̀ lọ́wọ́ lèèyàn mọ̀ pé ní àṣírí. Ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbé ayé, ká má wá ntí, ká má lé ntí ọwọ́ wa ò bá tó lágídí. Gbogbo ohun téèyàn bá fẹ́ láyé, Ọlọ́run ní máa ń ṣe. Ẹ rí i pé láti bí ìrìnkúrìn, ìwákùwà, ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn ni máa mú èèyàn lọ rìn ìrìnkúrìn tí ó fi di pé irú ẹ̀sùn rédèrè.